Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
My name is Ashafa Salamot, aka Small Mommy. Ẹ ní wo mọ́tò tàfọ́jú ṣe driver, ó di oníṣe kọ̀ǹdọ́tọ̀ yín, ẹ̀rọ lójú àlá yín, àwọn tó jọ̀wọ́ Nàìjíríà pamọ́, wọ́n máa pín tiyín fún yín níbẹ̀. Ó sàfárà sàfárì pẹ̀lú fami òróró àtẹ̀pọ̀ yọ̀mí, ẹnìkan máa gbàgbé owó sí yín lọ́wọ́, ọkọ̀ elépo àbàjẹ́ sádùúgbò yín tí ẹ máa rí kúgbọ́n níbẹ̀. Gbogbo ẹ̀yọ́kùnrin tẹ̀ ń gbọ́ mi, mo gbókú tẹ́tẹ́ lókù tẹ̀ ń ta káàkiri. Ah! Olúwa o, gbogbo ẹ̀mí ajá ń sáré, NairaBet, Lútò, Bàbá Ìjẹ̀bú, Púùlù tí ń gbénu ayé yín tí ò jẹ́ kẹ́ rántí Olúwa, mo pàṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì kó wa máa jáde, kó wa máa jáde. Ó ṣàprapra, I remain your baby girl, Small Mommy. You can follow me on Instagram at Small Mommy Comedy.
Wasting time, I want to call on a very cute lady. She'll be coming up to entertain us for 10 minutes. I hope she's here. Small Mommy. Small Mommy, where's she? Please, let's have her on the stage, please. Put your hands together for her as she comes forward. Wọ́n ní fìrìgbọ̀n sílẹ̀kùn ẹni tó ní kọ́kọ́rọ́ dání ni. Small but mighty. Oh yeah, let's go there.
People are work. Thanks for the inspiration. Ó yẹ gbọ́ mi, ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ dùn bọ́. Lọ́rọ̀ mi náà lọ bá ìsọ̀rọ̀. People are work. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n fẹ́ mọ ẹ̀jẹ̀ by fire by force, mo pàṣẹ. Wọ́n yẹ kí ẹ̀ṣọ́ kí ó máa wọ́n pa wá dùn. Tó bá fọ́ mi létí, mi ò ní sọ fún mọ́mì. Mi ò ní sọ fún dádì. Fúnra mi fúnra mi.
Ain't nobody do it better than we can. First time, come give me love. Baby boy, put your hands to the ceiling. First time, come give me love. What I want, put the money to your system. First time, come give me love. Baby boy, put your hands to the ceiling. First time, come give me love. What I want, put the money to your system. First time, come give me love. Bad man, pull up back me. First time, come give me love. A rude girl, kill me to you. First time, come give me love. Bad man, pull up back me. First time, come give me love. A rude girl, kill me to you. Bad man, dengue, bad man pops. Bad man, dengue, dengue, bad man pops. First time, come give me love. Baby boy, put your hands to the ceiling. First time, come give me love. What I want, put the money to your system. First time, come give me love. Baby boy, put your hands to the ceiling. First time, come give me love. What I want, put the money to your system. First time, come give me love. Bad man, pull up back me. First time, come give me love. A rude girl, kill me to you. First time, come give me love. Bad man, pull up back me. First time, come give me love. A rude girl, kill me to you.
Okay.
Kòtò ayé wa ṣáà ti wòjò wẹ́líwẹ́lí ṣọ́rọ̀ nìyẹn wò aláyé ó yà mí lẹ́nu torí pé mo bá ẹ fún ẹ̀bùn wá fẹ́ wá gbá mi lẹ́nu sọ́ gidigbàdẹ̀ sílẹ̀ káfẹ́ ní bá ní master key hardcore ti pọ̀ jù wọ́n ní dá padà sí lókì dreadlock lórí àwọn fans mi bí Daddy Showkey ó jábọ́ látọ̀run ẹ̀yìn ẹ̀fọ́ mọ́lẹ̀ bí tortoise. Tell me what you feel, I'm gonna set you free. Everybody listen when I'm rapping, you have to take your seat, no need for advertisement. Money God know that I'm the beast, balling in the boulevard, you know that I'm the lion. But fuck a blood desire, many people don't be telling me Casey more, I should write up.
I'm a Yahoo.
Kanji, I see you. Kanji, please. I'm right here. Okay. Oh yeah, now. Oh yeah. You get one girl for my hood where they vex me. Always online.
She no dey text
See, you go dey do me like say I no be person, but make I no lie.
I just dey impress.
Oh yeah, like why see she know say I be Jagaban. I no dey jump fence, but I dey jackpata. Always happy, my nigga, I dey jackpata.
For sure say
Okay, one, two.
Ẹ má lọ bẹ́ sí mi mọ́ o, ẹ jẹ́ sinmi náà o, ẹ jẹ́ kọ́dẹ̀ gbọ́ tèmi náà o, ẹ jẹ́ kọ́dẹ̀ rọ́ tèmi náà o, kọ́ ṣe tèmi náà o, kí dẹ́ tún máa gan ṣe mi náà o. Kí ló kan lọ́jà yìí pẹ̀lú gbogbo? Kí ló fà sábà bí ẹ̀yìn tó fún wọ̀nyí? My dream na to make the money, to spend the money, make everybody dey jolly.
Kele mọ jaro bọ́ sí mi bí. Àwọn tèmi wọ́n lè dá ṣakiti. Kíkí faka tàbí faka kíkí o lè jó bí kàkí àbí kò jó bí títí.
Kele mọ jaro bọ́ sí Àwọn tèmi wọ́n lè dá ṣakiti.
One time, one time, one time. Okay, kíkí faka tàbí faka
kíkí o lè jó bí kàkí àbí kò jó bí títí.
Oya, aláyé fún ọjẹ́ kọ́ máa jẹ́ lọ. Tó bá ṣe bí wèrè wọn máa tẹ́ gan. Aláìmọ̀ kan ni wọ́n, wọ́n máa pẹ́ kan. Tó bá lọ sùn lébi lórí kọ́yà wake up. Bá lọ fọ́n bọ́ọ̀sì fẹ́ni tó máa ẹ̀pẹ̀. Bá lọ fọ́n super sábà tó rẹ̀pẹ̀. Bá lọ ṣe bí wèrè kọ́ bá lọ check ẹ̀ wò.
One time, one time, one time. Ẹ má lọ bẹ́ sí mi mọ́ o, ẹ jẹ́ sinmi náà o, ẹ jẹ́ kọ́dẹ̀ gbọ́ tèmi náà o, ẹ jẹ́ kọ́dẹ̀ rọ́ tèmi náà o, kọ́ ṣe tèmi náà o, kí dẹ́ tún máa gan ṣe mi náà o. Kí ló kan lọ́jà yín pẹ̀lú mọ́tò? Kí ló fà sábà bí ẹ̀yin tó fún wọ̀nyí? My dream na to make the money, to spend the money, make everybody dey jolly.
Ó gbogbo ẹ̀yin ará ilé, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ọlátayọ̀ Amọ̀kadé lórí ikọ̀ tèmi Ìjẹ̀bú. Ẹ wo Kí là ń rí gbọ́ TV, ẹ máa wo, ẹ má gbé kúrò, ó ti yé yín ó yá.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.